Bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó gbé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè kú. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo àgbáyé, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ìkànnì Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ àti alátìlẹyìn ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ètò ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni Yorùbá tó ṣe wípé àní mẹ́rí àsì ní mẹ́yìn láéláé. Bóyá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní abala ètò Ìtàn Yorùbá pín sí. Ẹ̀rí abala àkọ́kọ́, òun náà ní abala àmọ̀dájú, níbi tá a ti máa ń sọ fún wa nípa àṣìwé ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí àwọn nǹkan àmì ńláńlá ní ilẹ̀ Yorùbá. Ẹ wá rí abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì ní abala ìwádìí ìjìnlẹ̀, níbi tá a ti máa ń sọ àwọn ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́npa, ìtàn tó ṣe pé agbẹ̀yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ kó tó di pé a gbé jáde fún aráyé gbọ́. Bákan náà, ohun àkọ́kọ́ tẹ́ẹ̀mọ́ bá wa ṣe tí ó sì jẹ́ àǹfààní fún gbogbo ni pé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà ètò yìí, torí pé a rí i pé láti nǹkan bíi ọdún tó lọ tí àwọn ọ̀tá ìlọsíwájú ti fẹ́ kọlu ojú agbágbé ìtàn Yorùbá ni ló ti jẹ́ wípé Àwọn èèyàn mọ rí àmì mọ́ pé tá a bá ti fẹ́ ṣètò tí wọ́n fi mọ̀ pé a ti wà ní ojú òpó, àwọn èèyàn fi bẹ́ẹ̀ mọ́ rí mọ́. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a bá sì ń bá wa fi ṣọwọ́ sáwọn èèyàn, tá a sì ń tẹ like, tá a ń tẹ love, a lè bọ́ sí òkè padà. Àkọ́kọ́ kó tó di pé a bẹ̀rẹ̀ ètò, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi tí a bá wà káàkiri tìbútòrò àgbáyé. Gbogbo àwọn ọmọ Yorùbá tó ṣe pé a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, a sì ń fẹ́ kílẹ̀ Yorùbá kó dá dúró, ká wà ní òmìnira. Ṣé a gbàgbé pé bá a ṣe yọ ayọ̀ ti ìdáǹdè tí olóyè Sunday Ìgbòho tí wọ́n ní ní àti orílẹ̀-èdè Benin Republic? Ká wá má gbàgbé pé àwọn àgbààgbà wọ́n ti pè, wọ́n sì ti fi ohùn síta yìí pé ìjàngbara yìí ó sì ń tẹ̀síwájú. A ní yọ ìbọn tàbí àdá sí yàn. Ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìtàn a ti wà ní olómìnira tipẹ́ kó tó di pé lọ Lùgáàdì dé, kó tó wá kó ẹni tí ò jọra wọn pọ̀ mọ́ra wọn, léyìí tó sì ń fa ìṣòro àti ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀yà kan ní í ṣe ètò ara rẹ̀ ní gbogbo àgbáyé. Ẹ lọ sí Yúróòpù, ẹ lọ sí Europe, ó kálukú ẹ̀yà kọ̀ọ̀kan. Òfin àjọ àgbáyé sì faramọ́ yín pé kí ẹ̀yà kọ̀ọ̀kan ó dá dúró. Ẹ rí i pé gbogbo àtàwà bá ń ṣètò tá à ń pariwo, àkúdà kankan bojú, ẹnìkan kò sì dúnkokò mọ́ wa. Ẹni tí òfin sọ ẹni à ń sọ. Nítorí náà ni wọ́n ṣe gbé ojú agbágbé kan síta fún wa pé ká lọ bu ọwọ́ lù, ká lọ bu ọwọ́ lù ojú agbágbé náà fún gbogbo àwọn ọmọ Yorùbá pátá, ká lọ bu ọwọ́ lù. Nípa bíbu ọwọ́ lu ojú agbágbé yìí, èyí náà ni wípé a darapọ̀ máwọn tó ń pè fún orílẹ̀-èdè olómìnira Yorùbá, orílẹ̀-èdè olómìnira Yorùbá. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún wa, ẹ rí i pé bàbá wa ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè, àwọn náà sọ̀rọ̀. Wọ́n rí i pé èèyàn mílíọ̀nù 5, èèyàn mílíọ̀nù 5 million ni a nídìí o láti bu ọwọ́ lu ìwé náà. A rí wípé ibi tá a sì wà ó sì kéré. Torí náà, bí wọn náà bá ṣe ń wo ètò àbí àwa tá à ń ṣe ètò tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn, ìjẹ́ káwa náà tó polongo ẹ̀ bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Ó rọrùn púpọ̀, ó rọrùn púpọ̀. Òmìnira Yorùbá ẹni ó rọrùn púpọ̀ fún wa láti bu ọwọ́ lù. Ẹ̀yin wá ń béèrè yìí pé bó o láṣẹ níbi tá a ti bu ọwọ́ lù. Ẹ sáà lọ sí orí www.òmìnirayorùbá2022.org, .org àbí ẹ̀yin náà ni www.òmìnirayorùbá2022.org ẹnìkan ẹ lọ. Tẹ́ bá tẹ̀sí tẹ www.òmìnirayorùbá2020, yóò gbé wá. Ó rọrùn púpọ̀, gbogbo téèyàn ó lò ń bẹ̀ kò tó ìṣẹ́jú kan. Gbàtẹ́mi ṣe tèmi kò tó ìṣẹ́jú kan. Yóò sì béèrè béèrè, yóò béèrè orúkọ yín, yóò béèrè òǹkà ẹ̀rọ yín, yóò béèrè phone number, email yín. Tó bá wù yín kẹ́ fi email yín sí, tẹ́ bá sì fi sí kò pọn dandan. Ṣùgbọ́n tó ti jù náà ni pé orúkọ, kẹ́ ẹ sì bu ọwọ́ lù ú, kẹ́ ẹ submit ẹ̀. Ẹ bá ti ṣe báwọn. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀ o, kò yọ ẹ̀yin olóṣèlú sílẹ̀, kò yọ ọba lọ́balọ́ba sílẹ̀, kò yọ ìjòyè sílẹ̀, kò yọ gbogbo bọ̀rọ̀kìnní ìlú sílẹ̀, kò yọ ọmọ iléèwé sílẹ̀, torí pé èèyàn mílíọ̀nù 5 la fẹ́ láti bu ọwọ́ lù. Mo fẹ́ fi ń dá wa lójú pé gbogbo àwọn tá a bá bu ọwọ́ lù ú, ó wúlò fún wa lọ́jọ́ iwájú o, ó wúlò fún gbogbo àwọn tá a bá bu ọwọ́ lù lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká jọ gbé àwa tí à ń lo orí ìtàkùn agbàgbé lónìí káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, a lé ní 20 mílíọ̀nù dáadáa. Àtàwa tá à ń bẹ ilé, àtàwa tá à ń bẹ lẹ́yìn odi, a lé ní 20 mílíọ̀nù. Kò wáyé kó ṣòro fún wa láti rí mílíọ̀nù 5 èèyàn láti bá wa bu ọwọ́ lu òmìnira Yorùbá 2022, láti bá wa bù. Ẹlẹ́sà lọ lẹ́ẹ̀kan sí, ẹ lọ sórí www.òmìnirayorùbá2022.org, ẹ lọ bu ọwọ́ lù. Tẹ́ bá ti bu ọwọ́ lù, ó rọrùn púpọ̀ bí ẹ ṣe gbélé kalẹ̀. Mo fẹ́ kó dáa lójú pé eléyìí bàbá wa Bánjí Akíntóyè wọ́n fi ọwọ́ sí. Ẹ rí pé oríṣiríṣi ilé ó ti wá táwọn èèyàn máa ṣe. Ẹ rí pé tẹ́ ẹ bá wò ó, ìgbà àkọ́kọ́ rèé tèmi ó jáde láti sọ pé eléyìí ẹ jẹ́ ká bu ọwọ́ lù, torí pé tẹ́ ẹ bá gbàgbé gbogbo ọdún tó lọ, ọ̀fẹ́ tó ní sí bíi 10, eléyìí ó gbé tiẹ̀ wá, eléyìí ó gbé tiẹ̀ wá. Àwa mojúlówó àmọ́, ṣùgbọ́n eléyìí tí wọ́n gbé kalẹ̀, A rí pé bàbá wa, ẹ̀ tẹ̀ ti rí àwòrán bàbá wa gan níbẹ̀. Tẹ́ bá ti lọ bẹ̀, ẹ ti rí àwòrán bàbá wa Professor Banji Akíntóyè, ẹ ti rí níbẹ̀. Tẹ́ bá ti lọ bẹ̀, ẹ rí ní abẹ́ ẹ kìíní apòlè gbé dáadáa ni. Ẹ ti rí àwòrán bàbá wa ní abẹ́ kìíní yẹn. Tẹ́ rí ní tẹ́ bá lè tá a bá lè ríran rí ojú òpó tí a fẹ́ kẹ́ ká lọ bu ọwọ́ lù. Tá a bá ti tẹ ẹyọ ibi tí ó gbé wa lọ nù, ibi tá à ń lọ nì, tá a bá ti rí i, ó rọrùn púpọ̀. Ọ̀jọ̀gbọ́n ni àwọn tó ṣe é, tó ṣe pé wọ́n sì mú rọrùn pé kódà ọmọ secondary school gan ẹni tó lè ṣe ẹni yóò béèrè ọjọ́ orí yín. Ní tí yóò fi nílò ọjọ́ orí ni wípé ṣé ẹni tó fẹ́ bu ọwọ́ lu kínní, ṣé ó tiẹ̀ mọ ẹni tó ń fẹ́ bu ọwọ́ lù? Ẹnikẹ́ni tó ẹ̀sìn pé gẹ́gẹ́ bí ìlànà òfin àgbáyé, ẹnikẹ́ni tó bá ti lé ní ọdún 18, ìyún 18 years, wọ́n gbà yí pé ó ti mọ ohun tó ń ṣe, ó ti mọ ohun tó ń ṣe. Torí náà, ojúṣe gbogbo ọmọ Yorùbá òun ni láti lọ bu ọwọ́ lu ìwé ojú àgbàgbé tí wọ́n fi síta, torí pé ẹni wọ́n gbé lọ bá àwọn àjọ ìṣọ̀kan àgbáyé àti àwọn àjọ Europe, gbogbo àwọn àjọ lápapọ̀ pé èyí tá a fẹ́ nì. Kò yọ olóṣèlú lẹ̀, àní ẹ máa ń ṣe òṣèlú bẹ́ẹ̀ ṣe ń bá a lọ, àmẹ́yìn náà ẹ bu ọwọ́ lù. Kò yọ ẹnikẹ́ni lẹ̀ fún ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá ni. Bọ́rọ̀ òṣèlú bá kú ṣẹlẹ̀ lónìí tá a gba òmìnira ilẹ̀ Yorùbá, èmi ààrẹ Lájí Àbáàsì èso olóṣèlú. Ẹ̀yin tẹ́ ẹ ti máa ń pa ọ̀rọ̀ ìlú, tẹ́ ẹ ti máa ń pò òṣèlú náà ní kí ṣe pé gbàtà bá gbòmìnira ilẹ̀ Yorùbá tán, ọ̀yá gbogbo àwọn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀yá ẹ máa lọ. Irọ́, òun èsè ìlú bá wọn. Àwọn tí wọ́n ti ń ṣe náà ni wọ́n máa bá lọ. Òfin àtìlànà ọ̀dẹ̀ wà ń bẹ̀ ni, torí à ń ṣe fún àwọn ọmọ wa ni. Kò sẹ́ tó ń ṣe fún torí nǹkan kan tó fẹ́ gbà tó bá fẹ́ jẹ́ ń bẹ̀. À ń ṣe fún àwọn ọmọ wa ni. Tí a bá gbàgbé wẹ́rẹ́wẹ́rẹ́ bí àwọn olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sì bẹ̀rẹ̀ náà ni. Nígbà náà, àwọn kan ní òmìnira wo l'Awólọ́wọ̀ fẹ́ gbàjáre, nǹkan darẹ̀ láàmú ni. Síbẹ̀ ńkọ́, Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀, wọ́n rí òmìnira yìí gbà fún wa nígbà náà. Ṣùgbọ́n àṣìṣe tá a ṣe iná ní wípé ara kó ohun tí ó yẹ ká kó pọ̀, a kó pọ̀ mọ́ra wọn. Táwa náà sì mọ̀ pé ó ń fa egbò ẹ̀yìn fún ilẹ̀ Yorùbá, ó ń fa egbò ẹ̀yìn fún ilẹ̀ Yorùbá. Òmìnira ilẹ̀ Yorùbá kò fara ti ẹ̀yà kankan. Ẹgbẹ́ mi ààrẹ òkúta ṣe máa ń sọ kí Yíbò ọ̀sọ̀dẹ tiwọn lọ́tọ̀, kí Yorùbá ọ̀sọ̀dẹ tiwọn lọ́tọ̀, kò papọ̀. Àwa nílẹ̀ Yorùbá, àwa ifá wàhálà. Bá a gba òmìnira, á bá Haúsá ṣe, á bá Yíbò ṣe, á bá Fúlàní ṣe, á bá gbogbo ẹ̀yà ṣe. Torílẹ̀ Yorùbá, òfin tá a bá gbélẹ̀ fún ilẹ̀ Yorùbá ní ká tẹ̀lé. Àwa ẹsẹ̀ tí ń pààyàn, tí ń yọ àdá, tí ń yọ kùmọ́kì, ibi tí wọ́n bá ti ń ṣerú ẹ̀, ẹ̀ lè rí èmi ààrẹ òpìtàn ń bẹ̀, torí pé mo ní àwọn ẹbí lókè ọya, mo sì ní àwọn ẹbí káàkiri tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀ tó bá sì ní irú ẹni kò ní fẹ́ kúkú. Tó náà yìí tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká bá wa bu ọwọ́ lu ìwé yìí. Ẹ lọ sí orí wẹ́bsáìtì, ẹ jẹ́ ká lọ tẹ www.òmìnirayorùbá2022.org, òmìnira Yorùbá 2022.org. Tá a bá ti tẹ̀ ẹ, ká bu ọwọ́ lu ìwé òun fún òmìnira ní o ilẹ̀ Yorùbá. Kò yọ gbogbo ẹ̀yin ọba wa sílẹ̀ o, ojúṣe gbogbo wa ni. Eléyìí èsè pé bóyá ẹ àwọn kan wà máa mọ́nítọ̀ yín, ìjọba àpapọ̀ ò rí o, rárá o, rárá o. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀, àtọba, àtolóṣèlú, àti gómìnà, àti mínísítà àti gbogbo wa. Ojúṣe gbogbo àti tàbá mọ̀ sí pé lóòótọ́ la nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá èyí tá a sì jẹ́ lónìí. Ìwọ tó bá jẹ́ mínísítà, kò sí tó gbé ọdá Àbújá ju yí pé ilẹ̀ Yorùbá ló sojú o, ilẹ̀ Yorùbá ló sojú. Torí náà, bó ṣe rí nù. Mo rò pé link náà ni wọ́n ti bá wa fi sí ojú àgbàgbé o. Link náà nù. Bóyá ẹ jẹ́ ká ṣe báyìí, bóyá kẹ́mi gó tiẹ̀ pin ẹ̀ síbẹ̀. Ẹ káàdì láì ẹ̀ tó bá fi sójú àgbàgbà yẹn, ẹ jẹ́ kí n pin ẹ̀ síbẹ̀. A ní Máa tó pin ẹ̀ síbẹ̀ ní àìpẹ́ yìí. Bákan náà, bá a ṣe ń lọ lórí èyí iná ni mo kí aláàjì wa, ọ̀gá wa, Oríyọmí Hamzat. Àkọ́kọ́ kíkì mi méjì ni kíkì mi sọ́dọ̀ Aláàjì Oríyọmí Hamzat. Kíkì àkọ́kọ́ ni pé iléeṣẹ́ rédíò tí a dá sílẹ̀ yan Àgídìgbo ẹ̀gà tá a sun tọ́pọ́n yẹ ròròròrò, ó pé ọdún kan. Mo rò pé ọjọ́ Thursday, ọjọ́ 4 òní, ọjọ́ Thursday, ọjọ́ 4 òní ilé ẹ̀ ní ayẹyẹ ọdún kan tó sì pé àgbà olórin Wasiu Alabi Pasuma iná ní ọ̀wà ṣeré ní Trans Amusement Park. Gẹ́gẹ́ bí ìkéde tí Alhaji Oríyọmí Hamzat fi síta, kò sí owó wọlé. First Àgídìgbò tí wọ́n mú ọ̀wọ́ ọ̀wọ́ ẹ wá bá wa yọ̀ òun, nítorí wípé tá bá sọ̀rọ̀ nípa iléeṣẹ́ rédíò tó jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ó dá sílẹ̀, tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní tààràtàrà, Àgídìgbò ni àkọ́kọ́ nílùú Ìbàdàn tó ṣe pé sọ̀rọ̀sọ̀rọ̀ ló dálẹ̀. Wáyé sọ̀rọ̀ nípa iléeṣẹ́ rédíò tó ṣe pé sọ̀rọ̀sọ̀rọ̀ tó tún jẹ́ ọmọ Ìbàdàn ni ló dálẹ̀, Àgídìgbò òní àkọ́kọ́. Àwọn míì dálẹ̀ tó pé wọ́n ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ṣe rédíò presenter ní tààràtààrà, tó ṣe pé àwọn náà dálẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé rédíò presenter la mọ̀ṣẹ́ eléyìí sí, èyí náà ní ti Alhaji wa Oríyọmí Hamzat tá a pè ní Àgídìgbò FM. Ọjọ́ Àlàmísì ni. Bákan náà yìí ni ká sì tó máa kí Alhaji Oríyọmí Hamzat. Á rí wípé ní ìgbà tí ọ̀rọ̀ ó ṣe ti ọ̀rọ̀ Timothy ó ṣe Timothy tó ń ṣẹlẹ̀, oríṣiríṣi ète ni àwọn ọ̀tá ìlọsíwájú dá. Tí a bá gbàgbé, ẹ rí wípé lára bẹ́ẹ̀ ni kíkọlù ojú òpó ìtàn Yorùbá. Wọ́n kọlù ojú òpó ìtàn Yorùbá. Lẹ́yìn ìgbà tí wọ́n kọlù ojú òpó ìtàn Yorùbá tí wọn ò rí áàkì, mo fẹ́ ẹ má bínú, a fẹ́ píìnì, ó dàbí pé ọ̀dà báwọn ni a ti píìnì síbẹ̀ wọn kíní link ti ibi tá ti lọ bọwọ́ lu òmìnira Yorùbá 2022.org nu. Ẹ̀rí bá a ṣe ń ṣe, kò sí bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ dùn kùkù lajà mára wọn. Kò sí láì fi wípé kéèyàn ó béèrè fún òmìnira rẹ̀. Àwọn ẹ̀rí pé dé dókè ọya ńlá àwọn èèyàn ti ń pariwo fúnjọba àpapọ̀ yìí pé ẹ jẹ́ ká jókòó yí tábìlì, àwọn tó ní ojú tẹ̀sí mọ́ ibi tí nǹkan ń lọ. Bí Sunday Igboho ò sí níbí, bọ́ wà níbí, ó ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nu, yóò yá ni yóò pẹ́ ni o, á débi tí à ń lọ. Bákan náà, mo sì pé bàbá wa Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹ má sùn lásìkò yìí, ẹ jẹ́ kí gbogbo owó dìde, ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ àná. Pàápàá mo sì kìlọ̀ fún gbà wá tá a jẹ́ blogger tó ṣe yí pé torí ń tá a jẹ, ọ̀pọ̀lọpọ̀ yín àṣírí yín náà kò ti ń tú yìí. Gbogbo àwọn tó ṣe pé ẹnu wọn fi ń nífẹ̀ẹ́ Yorùbá Nation àtẹ̀yìn tó ṣe gbẹ̀yìn náà ẹlẹ́yìn ṣe, ṣùgbọ́n ká lè rò pé ẹ mọ ọ̀rọ̀ sọ bí èébú, bí ọ̀rọ̀ rádaràda. Ṣé tó bá bú yẹn wá ní kí ni ṣé èébú so lára lọ́mọ fi èébú gbowó ń báǹkì. Dr. Sikiru Ayinde Barrister ó ní tó bá ṣe pé èébú, ẹ̀sùn èébú dọmọ, ẹ máa pè ránṣẹ́, ẹ̀sùn èébú daṣọ, ẹ máa dá kẹ́ máa wọ́rọ̀dé, ẹ̀sùn èébú di dọ́là kẹ́ máa rò ná. Ọ̀rọ̀ èébú kọ́, ọ̀rọ̀ sùúrù àtọgbọ́n ni. Irọ́ ní jẹ́ pé kò sí tẹ́nìkan ó ṣe fúnra wọn. Ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀ ní ẹ̀sìn ní Nàìjíríà. Àwa wà ń bí arílé aríta, ìgbésẹ̀ pé ká máa bú yẹn, ká wá máa ṣe kiri ẹ̀ pé tẹ́lòmí ọ̀bá ẹni tí ọ̀bá síbi tẹ́tù àbò ti mẹ́ẹ̀ yọ ọmọ ní kò sí nǹkan kan. Ẹlòmíì ló gba àwọn tó sì ń pariwo, ẹ lè sun oorun ọjọ́ kan ní Nàìjíríà tó ṣe pé ẹ lè sùn ibi làwọn ń sùn yìí. Kájọ ọ̀rọ̀ ká pera wa, ká fìfẹ́ ṣe ni ní tá a wà yìí. Gbogbo àwọn tó yẹ ká pè lọ́ba lọ́ba, bàbá ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, bàbá mi Ọ̀nìrìsà, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá, ẹja pera wa. Àwùjalẹ̀ Ìjẹ̀bú, Aláké ilẹ̀ Ẹ̀gbá, bàbá mi Ọ̀ràngún Iléèlá, bàbá mi Déjì Àkúrẹ́, gbogbo lọ́ba lọ́ba, mélòó la fẹ́ dárúkọ? Bàbá Olúbàdàn tuntun, ẹja pera wa. Tẹ́yìn bàbá wa bá ṣera yín lọ́kàn, ẹ mọ̀ wo tàwọn tí wọn ò ní làákàyè sẹ́mọ̀ yí pé ilé bíbí ire ò ṣeé fowó ra. Ẹni tẹ́ bá rí tí ń jáde, tí ń bọ́ àgbàlagbà, tí ń gbélé, ẹ lọ wò ó. Ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ ń fi torí páwọn ọmọ búyàn, tẹ́ ń fi bẹ̀rẹ̀ ètò, tẹ́ ń fẹ́rẹ̀ bá sọ̀rọ̀, àwọn ọmọ bú níbo wọ́n bá já lónìí, rájárájá àwọn ò ti ra dùgbòlugi. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìfẹ́ ni ká lò nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ìfẹ́ bó ṣe bẹ̀rẹ̀ nígbà ayé Àfọ̀njá. Tọ́rọ̀ mi ò bá yọ, lọ wo ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, kó wá lọ wo lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, kó o wo ọṣẹ́ ńlá tílẹ̀ Yorùbá ṣe níbi àìmọ̀kan wa, kó lọ wọṣẹ́ ńlá tó ṣe lẹ̀ Yorùbá, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára tó ẹkún ọgbà lẹ̀ Yorùbá lẹ̀, àwọn ọ̀tá Yorùbá sì ń dọ́gbọ́n wọn, wọ́n ń dojú kọra wọn, tí wọ́n sì fi para wọn tán.
Gbogbo wọn sì kú tán káàkiri ilẹ̀ Yorùbá, kò síbi tí ọ̀ràn téèdì wọn ọ̀ràn ilẹ̀ Yorùbá dé. Sẹ́rù ẹ̀ lọ́wọ́ ẹ̀ka tó wá bẹ̀rẹ̀ lásìkò yìí? Ẹ jẹ́ ká fi ìfẹ́ sí ni, ẹ jẹ́ ká fi ìfẹ́ sí ni. A pe gbogbo lọ́balọ́ba, bàbá wa Ìbà Gani Adams lóògùn ọ̀fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò, ojúṣe gbogbo wa ni. Gbogbo iléeṣẹ́ rédíò, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ sì mẹ́jà bú ẹnì kankan. Ẹ rí nígbà tí bàbá wa olóyè Sunday Igboho jáde, àwọn ẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn kan. Kí ni Kọ́lá Olóòtú ṣe ni? Kò fi ọjọ́ kan ṣe sóò, kò fi ọjọ́ kan ṣe àdúrà. Ẹ mọ̀ sọ ẹ mọ̀ tí ń lọ lábẹ́nú. Ariwo, ariwo, ariwo kọ́ ni ìjà. Tẹ bá ní ẹ̀ tí bá ń pariwo, ah, ìbọn fà á, ìní gbà fún ọ, kò lè jà. Irú èèyàn bí èmi nu. Ní ọdún kan, mo wà, mo ń gbé ní Ìsọlọ̀ ní nọ́mbà 4 Agbábíàká Street. Mo sì ní ìsọ̀ ní Mushin, Mushin Olóòṣà gangan, níwájú Mushin Central Mosque. Mo kí ọ bàbá mi dáadáa, Imam Sulaiman, bàbá mi Imam Central Mosque ní Mushin lápapọ̀, Imam àgbà gbogbo ilẹ̀ Mushin. Mo wá gbé ọ̀kadà láti Mushin, mo lọ sí Ìsọlọ̀. Mo sì sọ fún pé yóò gbé mi yà sí inú street lọ́dọ̀ wa. Kọ́lẹ́jì lẹ́yìn kó ti sọ mí bí àsárùdín yẹn, ṣùgbọ́n mo sọ pé yóò gbé mi yà. Lọ́dà pé gbà náà tó bá gbé mi yà, ₦70 ni. Tí ó bá gbé mi yà, ₦50. Àmọ́ ₦50 mo wá ní ìní change. Mo wá sọ pé ₦50 ní bẹ lọ́wọ́ mi o. Mo dẹ̀ sọ fún kí n tó gùn. Nígbà wáyá, ó wá gbé mi yà sínú street. Mo wá ná ₦50 sí, lọ́ba lòun ò ní gbà. Mo sọ pé bí mo ti sọ fún wọn pé tí mo nínú, ọba lòun ò ní gbà. Mo ní à, ó ò ní gbà kí ni? Mo ní gbogbo bí ní ìtílẹ̀jà kìí ṣe inú street mi. Ó ní kí mo mean? À, mo ti bá ti ń pariwo ìbọn fà á, ìní gbà, àfa àfa wọn sì máa ń pè mí ìní gbà. Mo láwọn èèyàn mọ̀ jáde pé àfa àánú ọ̀lẹ́nu ẹja ló bá wọn fẹ́ ra èdè. Mo náà pé ariwo mi lásán, àwọn èèyàn mọ̀ jáde, àwọn tèmi ó support mi. Mo ní ẹ tó bá ti rí ètò bá ń pariwo ìní gbà, àjọ fà á ní ọ̀lẹ́nu. Ẹ tó bá lè jà, wọ́n bá lórí ìjà ni. Torí náà, àwọn míì ta rò yí pé bóyá wọn ò bá wa dá sí àbá àgbọ̀, kìí ṣe gbogbo èèyàn. Tí mo sì fẹ́ kó yé wa ni pé wọ́n monitor àwọn kan. Irú àwọn tẹ̀sí ń sọ pàápàá fún bàbá wa Kọ́lá Olóòtú, ṣe rántí pé mọ́gàjì ni wọ́n nílẹ̀ Ìbàdàn, olóyè ilẹ̀ Ìbàdàn ni wọ́n. Ó gbẹgẹ́ o, ó sì gba ẹ̀sọ́ tọ̀rọ̀pọ̀lọpọ̀ wa á kàn máa sọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Àmùsá ti tá à ń sọ. Òǹkàlùkù lè sọ opinion rẹ̀, òǹkàlùkù ló lè sọ èròǹgbà rẹ̀. Àìmọ̀ èèyàn, àìmọ̀ ipò táwọn èèyàn wà láwùjọ ìlú, ọgbà ẹgbọ́n ó sì gba sùúrù. Mẹ̀ká wa máa mẹ́nìkan sọjú ẹnìkan ọlọ́kẹ́nìkan sí gbogbo èèyàn náà ní ọ̀dà. Níjọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ sẹ́mi délé olóyè Sunday Igboho, sẹ́ẹ̀rí mi ń bẹ̀ mí àbẹ́rí mi kú tọ́nu? Ṣùgbọ́n tí mo lè ṣe, mò ń ṣe. Tó bá dèdè bí ké tí n bá fẹ́ béèrè, mo mọ àwọn èèyàn tí mo lè pè. Ṣèyí wá sọ wípé àwa lọ lé olóyè Sunday Igboho, ìnífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Abẹ́ ti gbàgbé pé ní oṣù kejì ọdún tó lọ, nígbà tí olóyè láwọn fẹ́ lọ sí Ìgàngàn, èmi kọ́ ọmọ kọ́kọ́ jáde tí mo fún ọ ní backup. Ẹ tún lọ tún wò, ẹ wo iye èèyàn tó wo fídíò ńgbà náà tí ó bá wọ 1 million. Ṣé ẹ rántí pé mo wà lára àwọn tí wọ́n ní kí wọ́n gbé ńgbà náà? Ṣé mo ti wá torí ẹ̀ kúrò nìbàdàn, àbí mo torí ẹ̀ mọ́ ṣètò mọ́, àbí wọ́n ti wá gbé mi náà láti ìgbà náà? Pàṣán bẹ̀rù fífì láìfì àìfi lùyàn. Ìjọba lágbára, ìjọba lágbára. Kò sì sí ìjọba kan tí wọ́n fẹ́ sọ pé àsìkò tó ní kí wàhálà ó ṣẹlẹ̀. Gbogbo àwọn tá à ń pariwo ẹ kò ní síbò ní 2023, kò ní síbò. Ọ̀dà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé bàbá wa Bánjí Akíntóyè gan sọ pé kò ní síbò, pé Èkìtì làwọn náà ti wá, wọ́n ti ṣe primary ńbẹ̀, ká kọ́kọ́ bẹ́ẹ̀ láti bẹ̀rù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ yẹ kí rọ̀rọ̀ bá náà tún jáde. Ṣùgbọ́n bá a bá ṣe ń fa gbùrù gbùrù, ọmọ fagbó. Ẹ mọ̀jà kí ọ̀rọ̀ òṣèlú bọ́ tí bẹ́ẹ̀lẹ̀ lásán pé rárá, ìfẹ́ ní kájọ fi ṣe. Kò sẹ́ni tí ọ̀gbẹ́, kò sì sẹ́ni tó kú lórí káwá máa sọ̀yàn lóhùn. Dídákẹ́ tí bàbá wa ní ìsìn Gani Adams dákẹ́, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti lọ́ngbà yẹn kó tó di pé gbogbo àwọn OPC náà jáde rẹpẹtẹ, kọ́ lóhun tó bá wa paná rẹ̀. Ọ̀dà, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò bàbá ò ti sọ̀rọ̀ sẹ́mi rí? Síbẹ̀ ńkọ́, ẹni àpọ́nlé ni. Ìlé déta lọ́la kiri Ààrẹ Ọ̀nà Kakanfò máa ná tán ni. Oyè rẹ̀, oyè ń bẹ lórí rẹ̀, ọlá ń bẹ lórí rẹ̀, ipò ń bẹ lórí rẹ̀, gbajúmọ̀ ń bẹ lórí rẹ̀, àpọ́nlé ń bẹ lórí rẹ̀. Torí náà kájọ Àwọn NEPA ti paná, ṣùgbọ́n bá a ṣe gbọ́nlé ọkọ̀ la gbọ́nlé àlè, ẹ̀já tó lé Ọlọ́run tẹ̀lé ká ti tan náà kàn án lẹ̀ tẹ́lẹ̀ bíbẹ́ ẹ̀kọ́ ìbámọ́ ti rí wa wò tá a fi lu eléyìí. Kájọ ọ̀rọ̀ ìfẹ́ ìní ká lò, ọ̀rọ̀ ìfẹ́ òun ni ká lò. Kì í ṣe wípé ká wá máa sọ ẹnìkan lóhùn, ká máa sọ kíní kan. Ẹjẹ́ àpèrà wa ni, ẹjẹ́ àpèrà wa ni, torí wípé àwọn ọ̀tá Yorùbá wọ́n ń ṣọ́ wa lọ́wọ́, wọ́n ń ṣọ́ wa lẹ́sẹ̀. Ọlọ́run sì ní jẹ́ kí ọ̀tá kó yọ̀ wá, Ọlọ́run ní jẹ́ kí ọ̀tá kó yọ̀ wá o. Bákan náà, èyí tí mo tún ń kí Alhaji Oríyọmí Hamzat sí bí mo ṣe ń bá bọ̀, ṣé àgbàgbé wípé gbogbo ọ̀nà ni àwọn ọ̀tá yìí lọ síwájú ní wọ́n fẹ́ fi dínà nípa ìṣẹ̀lẹ̀ ìṣekúpani Timothy Adégòkè, léyìí tó jẹ́ pé wọ́n gbé Alhaji Oríyọmí Hamzat lọ sí ilé ẹjọ́ ní Ilé Ifẹ̀ yìí pé kó má sọ kankan nípa ọ̀rọ̀ ikú Timothy Adégòkè mọ́, tí Alhaji Oríyọmí Hamzat náà sì gba ilé ẹjọ́ lọ pẹ̀lú agbẹjọ́rò wọn. Àmọ́ ńgbà tó di òní, agbẹjọ́rò yìí ló ń jáwọ́ nígbà tó mọ̀ pé wàhálà ńlá ní ń bọ̀ yìí o, ó ló ń jáwọ́. Ilé ẹjọ́ wọ́n sì da ẹjọ́ náà nù tèfètèfè nílùú Òṣogbo. Wọ́n da ẹjọ́ náà nù léyìí tó ṣe yí pé èmi ò tó wá fàlàjì Oríyọmí Hamzat ló kọ bẹ́ẹ̀ bà bínú lẹ́ẹ̀ bínú o, bí àṣà Gbẹ́ngà Adébóyè ọ̀run rí o, bẹ́ẹ̀ bà bínú lẹ́ẹ̀ bínú. Alhaji Oríyọmí Hamzat, èmi ọmọ tó fún yín lórúkọ sí gògóńgò sí Ronaldo hatrick bàbá. Èmi tó fàlàjì Oríyọmí Hamzat lórúkọ hatrick bàbá. Kí ni hatrick? Ní pé mẹ́ta ni, 3-0 la sì wà. Ṣé àgbàgbé ńgbà tí Ramoni Adégòkè tó ń dábẹ́ ẹdun tí ń rọ̀ bí ewé tó rò pé òun lè fowó ra àwọn èèyàn ní Ọ̀ṣun, Alhaji pariwo, wọ́n gbé lọ sí Àbújá, ó di kí ni, 1-0. Ṣé àtúgbàgbé ńgbà tí wọ́n gbé wọn bọ̀ sí ilé ẹjọ́ ní Àbújá, tí wọ́n kónú jíìpù wọn, tí wọ́n wá gbádá, tí wọ́n pariwo fún Gbadé, ó máa kú máa pẹ́. Alhaji Oríyọmí Hamzat tó pariwo yìí pé ẹ gbà wá o, kí tún lè tí ń ṣẹlẹ̀ ẹ́, kírímínà ń gbalé wálé ẹjọ́, jíìpù ẹ̀ wọ́n fi gbé wá. Gbogbo àgbẹ̀ sì tẹ́wọ́ gbà wọ́n ní wọ́n gbé padà sí Òṣogbo, ó di kí ni o, 2-0. Tẹ̀rí báwọn. Ǹjẹ́ Alhaji Oríyọmí Hamzat wà go hat-trick tó ṣe pé kọ̀ọ̀kọ́ mọ̀ kẹ́lẹ̀ kó pléyà kan kọ́ wá go mẹ́ta á sí Ronaldo bàbá báyìí ní mí ẹ̀ ní bínú, ẹ̀yọ́ ọmọ Chelsea, ẹ̀yọ́ ọmọ bákẹ́ má bínú, torí pé Man U ní mí, sí Ronaldo lèmi mọ̀ tí máa ń go hat-trick. Kí wá ṣẹjọ́ tí wọ́n wà ní Man U, tẹ́wà máa pè mí, tẹ́wà máa tẹ̀sí, tẹ́wà fi mí ṣe yẹ̀yẹ́ yín, block ẹni o. Yẹ̀yẹ́ á máa dùn yẹn o, kò sí tí máa dùn mí láyé mi yẹ̀yẹ́ bọ́ọ̀lù. Gbogbo yẹ̀yẹ́ yòókù ló lè fi mí ṣe, ṣùgbọ́n yẹ̀yẹ́ bọ́ọ̀lù bí máa dùn yẹn torí èmi gan mọ̀ pa rẹ̀. Nígbà wá di òní, ìní wọn bá tún bọ́ sórí fíìdì, ìní wọ́n gba striker tí Alhaji Oríyọmí Hamzat náà gbà tó da sí Alhaji báyìí gbà òwú, wọ́n bá tó dẹjọ́ nù sọ̀rọ̀ nínú àwọn. Bí ó ṣe jẹ́ pé 3-0 ní Alhaji Oríyọmí Hamzat láti wà, 3-0 láti wá, sì mọ̀ pé yóò di 4-0 bá a ṣe ń bá a lọ yìí. Mọ̀ pé Alhaji yóò gbà bíi márùn wọlé kí díje tá a ṣe kì í tí ì parí. Abala àkọ́kọ́ la ṣe wà, àmọ́ iye tálájì ó tó gbá wọlé ní abala ẹ̀kejì. Mo sọ pé dúdú lọ sóòsò la fi ń dúpẹ́ o, la sì fi dúpẹ́, la fi ń kí Alhaji Oríyọmí Hamzat kú oríire. Torí náà ilé ẹjọ́ ti gbégi kúrò lórí ìdájọ́ pé wọn ò lè sọ nǹkan kan nípa ọ̀rọ̀ Timothy Adégòkè, pàápàá sàmọ̀ yìí pé akọ̀ròyìn akọ́ṣẹ́mọṣẹ́ tó sì nílé iṣẹ́ rédíò aládàáni ní ìgboro ìlú Ìbàdàn ni Alhaji Oríyọmí Hamzat. Torí náà ìlànà iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Irú àwa táwa náà ń sọ̀rọ̀ yìí, àwa ẹ̀ ṣe pé blogger làwa, rédíò presenter làwa, tó pé à ń ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ rédíò. Ọlọ́yẹ iléeṣẹ́ rédíò tá a ti bá ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, iléeṣẹ́ rédíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti máa ń ṣe ètò. Torí náà kì í ṣe pé àmọ́ ẹ tẹ́ bá dẹ̀ wo ìlànà bá a ṣe ń sọ̀rọ̀, ẹnikẹ́ni tẹ́ bá ti tó bá ti jẹ́ pé rédíò presenter ni, qualified rédíò presenter, ẹ rí ìlànà ọ̀rọ̀ sísọ rẹ̀, ẹ rí pé yọ́ yàtọ̀ sí pé kàn ń sọ̀rọ̀ àlùfàǹsá àbí ọ̀rọ̀, torí pé òfin tó deṣẹ́ wá ń bẹ, tó lè wí, tó lè wí, gbogbo ẹ̀ ló ń bẹ. Ká wá bọ́ sínú ìtàn tá a torí ẹ̀ wá gan ní tààràtààrà. Tó mo kí ọmọdé Ìbàdàn, mo kí àgbààgbà Ìbàdàn, mo kí ìlọ́kùnrin o, mo kí ìlóbìnrin, mo kọ́ yín mẹ́jọ bàjẹ́, àmọ̀ kú oríire o.
Ọba wa gòróyè o, ọba wa gòróyè, Ọba Mahood Ọlálékan Balógun, Olúbàdàn tó ti jẹ ò. Bẹ́ẹ̀ ṣe sọ, kìí ṣe Olúbàdàn 42 o, Olúbàdàn 37, 37 Olúbàdàn la jẹ, kìí ṣe 42 Olúbàdàn. Mo ti ṣàlàyé nípa gbogbo ìyún tí ò rújú rárá. Àwọn tí wọ́n ń kọ yìí, wọ́n mọ bí tí wọ́n ti ń rádaràda àti ìlànà tí wọ́n ń kọ kò lẹ́rìí kankan nínú ìtàn àti ìlànà, torí wípé gbogbo nǹkan lẹ lè sọ, ẹ má gbé wá. Títàn bá ta kókó, ìdí tá a fi ní ààrẹ òpìtànú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ tó sì pè mí ní tí wọ́n bá pè mí sí ìní màá dá sí. Ìyẹn ṣe àròjúwọ̀ kí wọ́n kódà pé ọmọ lu gbagbagba lẹ́kùnlé mi tí ó bá pè mí lórí iṣẹ́ mi ìtí mò ń ṣe tí gbogbo aráyé rí ó tó, torí pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé àyìn máa fẹ́ ṣerú nǹkan báwọn àárẹ̀ òpìtàn ó yẹ kó dá sí. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ gan láìpẹ́ nígbà táwọn kan tí wọ́n fẹ́ ṣe àwọn ètò kan lára àwọn ọmọ Ìbàdàn. Nígbà mo rí pé wọn ò gbígba bí tó yẹ, mo yẹ̀ ẹ́ lẹ̀ ni, mo yẹ̀ ẹ́ lẹ̀ ni. Ṣé lórí iṣẹ́ yìí? Mo ṣe wàhálà dé orúkọ tí mò ń jẹ́ lónìí ni, kì í ṣe pé mo kàn ṣe dárí rí orúkọ yìí. Àwọn tó ti ń bá mi bọ̀ látọdún 12, wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti fi ojú winá. Ẹ lọ wo orí péèjì Ìtàn Yorùbá, ẹ lọ wo orí timeline Ìtàn Yorùbá, ẹ mọ̀ pé ọdún 12 ní tí a ti ń bá ìtàn Yorùbá bọ̀. Nítorí náà, Olúbàdàn 37, 37, wọ́n ti goróyè ní ọjọ́ Ẹtì, ìyún ìjẹrin, ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022. Ìdí mo fẹ́ ká mọ̀ ni pé ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé bàbá yìí kàwé dáadáa, kódà wọ́n lẹ́tọ̀ ní Bayero University ní Kano. Wọ́n kàwé dáadáa, wọ́n sì ti ṣe sẹ́nétọ̀ rí. Wọ́n jẹ́ olóṣèlú tààràtààrà, ẹni tó kàwé tó sì jẹ́ ọ̀jọ̀gbọ́n ni. Ìwà wo bí ọba orin Saheed Òṣùpá yóò sì kí bàbá náà àwọn record tí ń bọ̀ tó ló ti ẹ̀dùn mí. Ọba orin Saheed Òṣùpá ń bẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá wá kí bàbá tán, ẹ̀yìn wàá ṣe ètò kan, á wàá wo àwọn Olúbàdàn tó gbéṣẹ̀ àtàwọn tó jẹ bóṣùpá ṣe ń kì wọ́n sẹ́yìn. Ó yẹ jẹ́ ká wá lọ sínú ìtàn àdúgbò tí Olúbàdàn tuntun tó jẹ. Àdúgbò bàbá yìí la máa ń pè ní Àlí Ìwó, Àlí Ìwó nílùú Ìbàdàn. Tá a bá wo Àlí Ìwó yìí ni pé Àlí Ìwó, Àlí Ìwó bíi nísìn Abbas Ìbàdàn, Àlí orúkọ ní Àlí Ìwó orúkọ ìlú, Ìwó olódò ọba wa nǹkan náà ni. Kí ló wáá fa Àlí Ìwó? Orúkọ àdúgbò yìí ni. Fáwọn tá a bá mọ ibi tá à ń pè ní Àlí Ìwó, bóyá tá a bá ń bọ̀ láti Ìwó Road nìbàdàn, Ìwó Road, apẹ́ Ìwó Road la fẹ́ gbà wọ Ìbàdàn níbikíbi. Tá a bá ti dé Ìwó Road, ká sọ yí pé à ń lọ sí géètì. Mo rò pé láti Ìwó Road dé géètì, tí ìbá ₦50, Better Life ní ọ̀kadà máa ń gbé èèyàn ₦50, àmọ́ ń gbà ó ṣe lépo sí bóyá kò ṣàgbọ́dọ̀ ju ₦100 lọ. Tá a bá ti wá dé géètì ní bus stop tí wọ́n ti sọ̀ wá, bus stop níbi gbogbo ibì kan bẹ nìbàdàn, ẹ pé gbogbo ibi tọkọ̀ bá ti máa ń dúró la máa ń pè ní bus stop, àmọ́ ibì kan bẹ nìbàdàn gangan tí ń jẹ́ bus stop lọ́dọ̀ tiwa ládùúgbò wa. Bus stop yìí, ọkọ̀ ẹ̀gbẹ́ sí ilé ìjọba, ó wà níwájú ọgbà NTA Ìbàdàn, ó sì tún kọ iwájú sí Agodi Prison nìbàdàn. Tá a bá ti dé bus stop, a nílò láti wọ ọkọ̀ rárá. Tá a bá ń lọ sí ààfin bàbá wo Olúbàdàn, tá a bá ti dé bus stop, a nílò láti wọ ọkọ̀, a máa wo lọ ọ̀nà Òjé. Tá a bá tẹ̀ ti dé bus stop báyìí, láti máa wo mọ́sálásí ńlá Jímọ̀ Àlí Ìwó tí ń ṣe mọ́sálásí ìpìlẹ̀ tí bàbá ńlá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní fi lélẹ̀. Tààrà náà la máa wo mọ́sálásí. Mọ́sálásí náà ni ààfin bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ìní ó wà, Àlí Ìwó, Àlí Ìwó nù. Àwọn ibi tó wá dòyìká Àlí Ìwó iná ni láti bus stop sẹ́ni, gbogbo bus stop Òkè Adú níbẹ̀ mọ́ lámi ní Òkè Adú níbẹ̀ yẹn, Òkè Adú níbẹ̀. Gbogbo ibi tí Agodi Prison wà, Òkè Adú ni, tó fi lọ dé ọ̀nà Ọ̀dẹ́jà ìlọ́hùn, Òkè Adú ni. Òkè Adú náà là ń pè ní Mọ́tàlá Òkè Adú ní àdúgbò tiwa. Lẹ́yìn Òkè Adú iná ni ọkàn Àlí Ìwó lọ́kàn Àlí Ìwó. Tó bá ti kúrò ní Lámi ní Àlí Ìwó ní ẹ̀ẹ̀kan. Lẹ́yìn Àlí Ìwó, ẹ̀ẹ̀kan gbé ńlá. Tó bá tún ti kúrò lálí Ìwó, ẹ̀ẹ̀kan gbé ńlá. Lẹ́yìn gbé ńlá, ẹ̀ẹ̀kan oko kòtò àpèrò.
Ẹ kan ìyànà Ìrèfín, ìyóni Ètùtábà, ìyànà Díọ̀mọ̀, àdúgbò ti Alhaji Oríyọmí Hamzat òun bẹ ní ọwọ́ ọ̀tún, kẹ́ tó wá lọ kan Òjé gangan ní tààràtààrà. Àmọ́ Àlí Ìwó náà ni a ti dúró. Gbogbo ibi tí à ń sọ yìí kò jìnnà síra wọn, torí pé ilé ìyá bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná, adúpẹ́, wọ́n ti taná padà, torí orú tẹ̀ tí ń mú wa gan náà tẹ́lẹ̀, wọ́n ti tan iná yìí padà fún wa. Ẹ ṣé o, adúpẹ́ o. Ní tí àdúgbò tí wọ́n fi dáńbì náà, àwa máa ń lo náà ya yóyòyó ya yóyòyó ni. Tá a bá ti wá dé Àlí Ìwó yìí, iná ní ibi tá a fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n gbogbo Àlí Ìwó yìí, ó kọ́ tá a wá tó lè pe gbogbo bẹ̀yẹn lápapọ̀ ní Agodi Géètì. Àlí Ìwó tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn jẹ, títì oníbejì tó là sí méjì, ìjọba ìbílẹ̀ méjì ni, ìjọba ìbílẹ̀ Ìbàdàn North àti ìjọba ìbílẹ̀ Ìbàdàn North East. Ààfin bàbá wọn Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àti ilé mi Ààrẹ Òpìtàn tí mo jọ́ mọ́ bàbá, Ìbàdàn North East náà ni wọ́n la wà, Ìbàdàn North East ni a wà. Ṣùgbọ́n Àlí Ìwó fúnra rẹ̀, títí ń gé wọn sí méjì, ó gé apá kan sí Ìbàdàn North, ó gé apá kan sí Ìbàdàn North East. Apá ibi tí Ìbàdàn North East ń wà iná ní jẹ́ pé àwa ni a ní Olúbàdàn báyìí ní ààfin Àlí Ìwó wà. Ibẹ̀ ni ààfin Àlí Ìwó wà, ibẹ̀ ni ààfin Àlí Ìwó wà. Mo wá kí gbogbo ọmọ Àlí Ìwó pátá, gbogbo ọmọ ọ̀tọ̀rọ̀ ọbẹ̀ tọrọ abẹ́, ọmọ bọ́ọ̀bá lọ́bẹ̀ kò má bẹ́ wá, torí pé abẹ́ ó dùn ju ọbẹ̀ lọ. Mo kí gbogbo ọmọ Àlí Ìwó, ẹ ṣé o, a kú oríire o. Mo kí gbogbo ọmọ Gbẹ̀ńlá, mo kí gbogbo ọmọ Òjé, mo kí gbogbo ọmọ Ètútábà Ìrẹ́fín, mo kí gbogbo Apẹtẹ, mo kí gbogbo Òkè Adúmọ̀tàlà, mo kí gbogbo Òde Ajé tó fi dọ́dọ̀ bàbá mi Mọ́gàjí Kazeem Abija. Mo kí gbogbo wa o, a kú oríire o. Pàápàá mo wá kí gbogbo Ìbàdàn North East lápapọ̀. Àdúpẹ́ o láti yẹjọ́ Olúbàdàn ó padà sílé wa. Ó wáyé ká sọ ìtàn kẹ́ẹ̀sì gbọ́tàn. Kí lẹ fẹ́ mọ̀ nípa baba ńlá Olúbàdàn tó jẹ? Ọ̀pọ̀lọpọ̀ lọ́mọ Àlí Ìwó nìbàdàn lóòótọ́. Ẹja wa sọ fún wa o, ta ni Balógun Àlí Ìwó? Báwo ló ṣe dé Ìbàdàn? Báwo ni Balógun Àlí Ìwó ṣe dé Ìbàdàn? Ẹ wá já wá wọ inú ìtàn lọ. Àkọ́kọ́, ìjẹ́ ẹ mọ̀ yìí pé Balógun ni Àlí Ìwó nílùú Ìwó? Balógun tó ní agbára, tó sì ní owó, tó sì ní òkìkí ìní. Kìí ṣe pé ìyà ńlọ́ba dé Ìbàdàn, ìyà ọ̀jẹ́ dé Ìbàdàn. Bẹ́ẹ̀ ni ó ti ní ọlá rẹ̀ kó tó wọ Ìbàdàn. Àmọ́ kinní kan wá ń bẹ o, tọ́pọ̀lọpọ̀ ọmọ Àlí Ìwó míì gan ọ̀mọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nípa baba ńlá kábíyèsí wa. Mo sì fìlà forí adé o, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá mi. Ẹ rí i pé èmi sọ pé méjì ń tèmi ní Òkè Adó àti Àlí Ìwó, ìkan náà lèmi àti bàbá. Nílé ìyá ìyá mi nílé Bólólòjé, ìkan náà tún ni èmi àti bàbá, torí pé ọmọ ilé ọlá púpọ̀ ní mi nìbàdàn. Tá a bá sọ̀rọ̀ nílé ìyá mi, ilé ìyá tèmi gangan ní ọjà Agbó nìbàdàn, ilé baálẹ̀. Ẹ̀ tẹ́ bá ti rí bàbá mi olóyè Teslim Fọlárìn, sẹ́nétọ̀, olóyè ilé tiwa, olóyè ilé tiwa nílé ìyá mi lọ́jà Agbó, ilé baálẹ̀ nu, ilé ìyá mi lọ́jà Agbó. Kọ́lọ̀ ń jẹ́ kí ìyá mi ó túbọ̀ pẹ́ láyé fún mi. Bàbá sì wá lọ sílé ìyá ìyá mi, torí ìyá mi àti ilé bàbá rẹ̀ àti ilé ìyá rẹ̀ Ìbàdàn náà ni. Tẹ́ bá tó wá lọ sílé ìyá tó bí ìyá mi, ilé Bóló lójì, ibẹ̀ náà láti bí ìyá bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun. Torí náà mo fi ń dá yín lójú pé ọmọ baálẹ̀, ọmọ baálẹ̀ ni mí, ọmọ ọba ni mí. Ǹtẹ́ ẹ̀mọ́nú nìbàdàn, ọmọ ọba ni mí, torí pé oríkì wa wọn ìpìlẹ̀ ìjàta rẹ̀, ọmọ baálẹ̀ ni wá. Ẹ̀sẹ̀ tí wàá rí pé tèmi tó di pípọ̀, ọmọ Olúbàdàn ìní ààrẹ òpìtàn tó jẹ́, ọmọ Olúbàdàn tó ní ààrẹ òpìtàn tó jẹ́. Torí náà mo kí gbogbo Àlí Ìwó Òkè Adú, èèyàn ọkọ ti pẹ́ o. Pàápàá mo sì kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Ṣùgbọ́n ìjẹ́ mọ̀ yìí pé Àlí Balógun Ìwó kìí ṣe ọmọ ìlú Ìwó o, Kìí ṣe ọmọ ìlú Ìwó. Alí Balógun Ìwó kìí ṣe ọmọ ìlú Ìwó tó jẹ balógun sí ìlú ìyá rẹ̀. Ìlú ìyá rẹ̀ ní Ìwó, ọmọ ọba sì ní ní Ìwó. Àmẹ́jẹ́ ń gbé ti ìlú ìyá rẹ̀ ilẹ̀, mo sì ń bọ̀ ńbẹ̀ torí pé bẹ́ẹ̀ ló gbà wá Bàdàn. Kí ló gbé dé Bàdàn? Alẹ́ ẹ̀gbọ́n nǹkan. Mo wá dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Mọ́gàjí Lukman tó kí Oníbùdó. Mọ́gàjí Lukman tó kí Oníbùdó, àwọn ni wọ́n ṣe agbátẹrù ìfáàrà tá a gbọ́ ní àyájọ́ ìjẹta. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ Alhaji mi Ismail Adesina ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn ni wọ́n gbé apá kejì tí a fẹ́ gbọ́ ètò náà sí pẹ̀ ẹ̀yìn èèyàn, torí pé kọ́mọ̀dé pé a ṣe àtúnílé mọ́ bá lọ, a sì ń lọ sí orí apá karùn-ún tí ò bá jù bẹ́ẹ̀ lọ ni o. Gbogbo ọmọ Ìbàdàn, gbogbo ọmọ àlì Ìwó, ẹ pọ̀, ẹ lọ́lá lẹ́yìn odi. Gbogbo olóyè Ìbàdàn, ojúṣe wa ni. Mọ́gàjí yìí ti gbé abala, wọ́n ti gbé abala kan tó náà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn onígbọ̀wọ́ méjì tá a ti ní, Mọ́gàjí tó kí Lukman Oníbùdó, mo dúpẹ́ o lọ́wọ́ yín o, ẹ kéré délé o, ẹ ní gbé ṣáájú. Bákan náà, mo sì gbẹ́ lọ́wọ́ Haji Ismail Adesina, àwọn méjì tí wọ́n ṣe agbátẹrù ìjà ńlá tá a máa gbọ́ ní ọ̀yá ìlú Ògbómọ̀ṣọ́ alẹ́lẹ́ ọ̀yá. Ẹ jẹ́ ká lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ o, mo kí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ o. A kú lédè tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó wàjà, àjọba tuntun láyọ̀ o. A sì kú lédè ògo wa nílùú Ògbómọ̀ṣọ́. Gómìnà wa níjẹta, Ọ̀túnba Christopher Alao Akala, ó yàtọ̀. Ire o, ibi ọba wà ilẹ̀ eré o. Àlàó Akálà, ẹni eré lọ o. Ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n mọ̀ pé nǹkan bọ́, nǹkan bọ́. Ká tó rí méjì Akálà, ọ̀nà ọ̀nà o. Lẹ́yìn ìgbà tí bàbá wa Ládòkè Akíntọ́lá ti lọ, kọ́lọ́wọ́ tó gbé Akálà dìde. Àmọ́ yìí pé Ọlọ́run tó bá wa gbé ògo míì dìde nílùú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ tá à ń sọ yìí, mo fẹ́ fi nǹkan kan dá wa lójú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ ìpìlẹ̀ Ògbómọ̀ṣọ́. Àmọ́ gẹ́gẹ́ bí n tí a gbọ́ o, àárín ọdún 1614 la tẹ ìlú Ògbómọ̀ṣọ́. Àárín ọdún 1614 la tẹ ìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àpélé Ògbómọ̀ṣọ́ ń gbà náà, ẹ wá farabalẹ̀, ẹ wá wo ìpìlẹ̀ ìlú àti ìtàn ìran bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun tó jẹ. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ mọ́ bá wa ṣíà ètò yìí, torí pé kí ni wọ́n ti tọwọ́ bọ péèjì tán Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí máa ń rí àmì yìí pé à ń ṣe ètò òun ò lè rí mọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá sì rí, ẹ lọ sórí péèjì, tẹ́ bá ti lọ tẹ kíní padà, yóò máa gbé wá fún yín. Ara nǹkan tí àwọn ọ̀tá lọ síwájú, àwọn èèyàn Ramoni Adédoyin tí wọ́n ṣe nu. Gẹ́gẹ́ bí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkọ̀wé sọ, pàápàá tá a bá lọ wo ìwé olóyè Oyèbísí Òkèwùsì, olóyè Oyèbísí Òkèwùsì, ó fẹ́ fi ẹsẹ̀ lé ọ̀rọ̀ tí Alhaji L.A.K. Jimoh nílọrin sọ nípa ìwé rẹ̀ tó pè ní Ìlọrin Journey So Far. Mo kí ọ bàbá mi Alhaji L.A.K. Jimoh, bàbá ìdá púpọ̀. Òun ló kọ ìwé ìtàn Ìlọrin tá a pè ní Ìlọrin Journey So Far. Ó yẹ kí wọ́n tiẹ̀ ti bá wa tó kó ìwé ń jáde, torí gbà tí mo lọ bá bàbá, mo ní, "Bàbá, ìwé yóò sí lórí igbá mọ́, Ìlọrin Journey So Far," tó pé ìwé ìtàn nípa Ìlọrin ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí olóyè Oyèbísí Òkèwùsì tó fẹ́ fi ara tó fẹ́ fẹsẹ̀ lé kò wọlé ààrẹ òpìtàn Lájí Abbas Ògbà, torí pé nínú ìwé Alhaji L.A.K. Jimoh, a rí wípé ìfi ìtàn ṣègbè nínú Ìlọrin Journey So Far òun bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìtàn, wọ́n sàmọ̀ yí pé wàhálà ń bẹ láàrin Àfọ̀njá àti àwọn Fúlàní ni. Wọn ò wá sọ̀rọ̀ nípa Ládẹrin, Pàṣín àti Àlùgbín, àwọn tó ti jẹ baálẹ̀ lọ tó gbé dòní olónìí nínú oríkì ìdílé Àfọ̀njá òun bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Kò sì rújú lọ́dọ̀ gbogbo àwọn professor of history ńbẹ́nu ìwé Reverend Samuel Johnson àti àwọn ìtàn àti àwọn ìlú tó ṣe pé wọ́n jọ lájọṣepọ̀ tí wọ́n sì jẹ́rìí rẹ̀. Ṣùgbọ́n bí wọ́n ṣe jẹ́ pé wọ́n pa ìtàn àwọn ọba tó ti ń jẹ ṣáájú káwọn Fúlàní ó tó dé Kánò rẹ̀, tó ṣe pé ìtàn àwọn emir ẹni wọ́n wá ń sọ.
Tí wọ́n pa ti àwọn ọba rẹ̀, bẹ́ẹ̀ wọ́n ṣe fẹ́ pa ìtàn ti Ìlọrin náà rẹ́. Tí wọ́n bá ń ka àwọn ọba tó ti jẹ́ Ìlọrin, wọn ò tiẹ̀ ní dákọ̀ Àfọ̀njá gan sí i, léyìí tó ṣe pé ó sì kùnà, ó kùnà, ó kùnà pátápátá. Torí náà tí mo fi lọ síbẹ̀ ni pé àwa tá a bá ti rí ìwé tí olóyè Oyèbísí kọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọn ò kíyèsí, torí pé ìwádìí ìjìnlẹ̀ ó yàtọ̀ sí kákàkọ ìtàn nípa ìlú lásán, bí kò sí ká ṣe àgbéyẹ̀wò kan. Ẹ wá jẹ́ kí n mọ́ mú ká sì máa fọ́ sí wẹ́wẹ́. Ẹni àkọ́kọ́ tí wọ́n gbà pé ọkọ́ dé agbègbè ibi tí ó di Ògbómọ̀ṣọ́ ní àsìkò yìí ni à ń pè ní Alẹ̀ ńlọ́kọ́kọ́ wá ní ọdún 1614. Ọdún 1614 òní ọkọ́kọ́ wá. Wọ́n gbà pé ìran Léǹpe, Léǹpe òní. Tá bá sọ̀rọ̀ nípa Léǹpe làwọn òyìnbó sì pé tí wọ́n pè ní Núpé la máa ń pè ní Tápà. Àrí àwa Yorùbá ní pé Tápà, Léǹpe, Tápà. Ẹ̀rí òṣèré ni Ibrahim Chatta, àrí pé ọmọ Tápà ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe àṣìṣe púpọ̀ nípa origin, ìpìlẹ̀, orísun àwọn Tápà. Àwọn kan ní àwọn ló tulẹ̀ fún Ọ̀rànmíyàn. Nígbà táwa náà ò tí ì rí ìtàn dáadáa, àwa náà rò bẹ́ẹ̀ ni, àmọ́ gbà wá síwádìí, àwọn lẹ́ẹ̀pẹ́ fúnra wọn, àwọn Tápà gan, wọ́n jẹ́ nínú ọmọ Ọbàtálá àti ọmọ Olówu. Ìbáṣepọ̀ làwọn ẹ̀yà yìí ti dìde. Ọ̀rọ̀ bùnmí ìlú ní tààràtààrà. Ẹ rí i pé kò tiẹ̀ rújú, ghost DNA, gbogbo DNA àwọn òyìnbó ti ń ṣe káàkiri. Àwa ni ká múra sí tiwa ńlẹ̀ Yorùbá. Ọdẹ ni ó ṣe ọdẹ wá síbi tá à ń pè ní Òkè Eléerin. Ó ṣe ọdẹ wá síbi tá à ń pè ní Òkè Eléerin, ó sì dibẹ̀ mú, ó dibẹ̀ mú, torí wípé ọdẹ apẹrin, ọdẹ apẹrin, ọdẹ apẹfọ̀n ni, ọdẹ ni ní tààràtààrà. Ó di ibẹ̀ mú, ó di ibẹ̀ mú. Mò ń bọ̀ nípa ta ló tiẹ̀ níbi jẹ́ pé àṣà lè wá káwá máa sọdẹ nìkan yọ́sà láwọn tó níbi tá a ti wá sọdẹ. Mò ń bọ̀ ńbẹ̀. Ẹnì kejì tó náà tún dé, wọ́n gbà yí pé ọdún wọn jọ súnmọ́ra wọn, ọdún 1614 náà ni pé ọdún kan náà ni wọ́n jọ dé. Òun náà ni Òǹsílé, Òǹsílé ẹni. Ṣùgbọ́n Òǹsílé tiẹ̀ ń yàtọ̀, òun èé ṣe pé ọdẹ nìkan, ọmọ ọba ni. Ìlú Ọ̀tà ìlú sì ti wá. Sẹ́ẹ̀rí ìlú Ọ̀tà, àwọn Ìgànmọ́dẹ, àwọn Ọ̀tà Àwórì ni wọ́n, àmọ́ Ìgànmọ́dẹ, Ìgànmọ́dẹ ni wọ́n láti ilẹ̀. Ìmọ̀dẹ ń bẹ o, Ìgànmọ́dẹ ń bẹ o, torí gbogbo mọ́dẹ nírẹsà nílé ìyún tó yàtọ̀ o. Àwórì òun àti àbúrò rẹ̀ wọ́n jọ ṣe fanfà, ó sọ̀rọ̀ oyè, ó sọ̀rọ̀ oyè, ọjà má búrò lọ́wọ́. Ìlú Ọ̀tà tí mò ń sọ ti wà tipẹ́ lélẹ́gbẹ̀rún ọdún o, lọ́wọ́ á fi kúrò, ló fi wá, ló fi ń ta àtàrí ló ń lọ, ló fi dúró síbẹ̀ o. Gẹ́gẹ́ bí tá a gbọ́ ẹni pé Aláàfin, gẹ́gẹ́ bí ọmọọba Aláàfin Ọ̀yọ́, ó fún ní ọmọ rẹ̀ kó fi ṣe aya. Kí ló fà tí Aláàfin Ọ̀yọ́ fi fún lọ́mọ rẹ̀ ṣaya? Ìtàn ń bọ̀. Àwọn wọ̀nyí ní agbègbè ibi tí wọ́n wà ní Ìjẹ́rù. Àwọn ní Oníjẹ́rù ní ibi tí tọ́wọ́ àpàwá tí gbogbo wọn parapọ̀ di Ògbómọ̀ṣọ́. Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ọba márùn-ún ńlọ́tẹ̀ ibi tá à ń pè lÓgbómọ̀ṣọ́, wọ́n sì ń bẹ́ńbẹ̀ di òní olónìí. Ìtàn àti ìpìlẹ̀ ìdílé Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Balógun Àlí Ìwó lẹ̀ ń gbọ́. Ẹnì kejì tóun náà tún wá iná ẹ̀ ní Òrìṣàtólú. Òrìṣàtólú, ẹ jẹ́ àjọ gbọ́ orúkọ yìí dáadáa, Òrìṣàtólú. Àmọ́ àwọn àgbà ní pé ilẹ̀ Ìbàrùbá ìlò ń ti wá. Ilẹ̀ Ìbàrùbá, ilẹ̀ Ìbàrùbá tó ti wá ẹ̀, ó ti wà lára ilẹ̀ Benin Republic, ibi tí bàbá wọn lóyè Sunday Ìgbòho wà, ibẹ̀ ló wà. Wọ́n níbi tó ti wá wá ń bẹ̀ là ń pè ní Pàràkú, Pàràkú. Ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ ní pé àwọn Pàràkú yìí, ojúlówó ilẹ̀ Yorùbá ni wọ́n nínú ìtàn àti ìwádìí wọn. Ẹni tí wọ́n wá láti ilẹ̀ Bàrùbá yìí, Yorùbá ni. Ẹgbẹ́ orúkọ rẹ̀ gan, Òrìṣàtólú, Òrìṣàtólú, àbí ṣé mo rò bá gbọ́ yé? Ẹ Òrìṣàtólú yìí, àwọn ni onísàpá, àwọn ni onísàpá ni wọ́n là ń pè wọ́n dòní oní Ògbómọ̀ṣọ́.
Ọ̀run rẹ ọba Ibrahima Adéwùmí Amadu Akínsọ̀wọ́n kejì. Mo dọ́dọ̀ bàbá yìí, mo gba ìtàn ní ẹnu wọn. Ọba Onísàpá tó gbéṣẹ̀, ọba Onísàpá àná, mo gba ìtàn ní ẹnu wọn. Wọ́n mọ bàbá sọ̀rọ̀ nípa ẹni tó mọ ìtàn púpọ̀ ní Ògbómọ̀ṣọ́, bàbá yìí jẹ́ kan. Èyí ò nìkan kọ́, Onísàpá yìí ló nílẹ̀ jù ní gbogbo ibi tá à ń pè l'Ógbómọ̀ṣọ́ lónìí. Onísàpá ni ẹni tó nílẹ̀ jù, kò sẹ́ni tó nílẹ̀ tó. Akàndí ẹ̀ náà ni ẹni tó dé, tó tún dé lẹ́yìn Onísàpá ìrìn Òrìṣàtólú ló dé. Àwọn àgbààgbà yìí pé ọdún 1640 ni òun dé. A rí i pé ọdún tiẹ̀ ó tún ti jìnnà sẹ́yìn dáadáa. Ìrìn yìí pé lẹ́yìn bíi ó ti lé lógún ọdún, ọdún 26 kan tí àwọn ẹni àkọ́kọ́ ti dé, ó sì lé lógún ọdún kí òun tó dé, kóun ó tó dé. Wọ́n gbà pé ilẹ̀ Ìbàrùbá lòun náà ti wá síbi tí ó di agbègbè ibi tá à ń pè ní Ògbómọ̀ṣọ́ lónìí. Lẹ́yìn ẹnì kẹrin, ibi táwa ń lọ ládé yìí, ẹ wá rí ẹnì karùn-ún, òun náà wá ní ibi tá a ti fẹ́ mú ìtàn baba ńlá ọba wa tó goróyè tó jẹ. Iná ẹ̀ ní Ṣọ̀ún, iná ẹ̀ ní Ṣọ̀ún. Àwọn àgbààgbà yìí pé ọdún 1650 ni ló dé agbègbè ibi tí ó di Ògbómọ̀ṣọ́ lónìí, tó dé agbègbè ibi tó di Ògbómọ̀ṣọ́, tó di Ògbómọ̀ṣọ́. Wọ́n gbà pé ọdún 1650 ló débẹ̀. Gẹ́gẹ́ bí tí àwọn àgbà wa sọ fún wa o, wọ́n jẹ́ ó yé wa yìí pé bàbá rẹ̀ ilẹ̀ Ìbàrùbá lòun náà ti wá, ilẹ̀ Ìbàrùbá ló ti wá. Àmọ́ bàbá rẹ̀ ó wá fẹ́ ọmọ Àrẹ̀sà, ó fẹ́ ní ìyàwó, ó fẹ́ ọmọ Àrẹ̀sà, ó fẹ́ ní ìyàwó. Ó wá ṣe sà ìyàwó, ó finú ṣoyún, ó sì gbẹ̀yìn. Ó wá adijọ́ tó bímọ. Wọ́n wá rẹ̀yàn lọ bá sọ̀mọ̀ pé ilẹ̀ Bàrùbá ni wọ́n ló ti wá. Ó wá rẹ̀yàn lọ bá Àrẹ̀sà yìí pé tó bàbá o, àdúpẹ́ o, bá wa sọ fún bàbá o, ìyàwó ti bímọ o, ẹ bá wa kí bàbá o pé ìjọ wo ìlà kó ọmọ o, gẹ́gẹ́ bí àṣà nílẹ̀ Yorùbá, ìjọ wo ni ẹ wàá kó ọmọ o láti fi pọ́n kábíyèsí lé pé kàkí bàbá wa Àrẹ̀sọ wà ń bẹ̀, ẹ máa dé o. Àrẹ̀sà àti Olúgbọ́n, Igbọ́n àti Ìrẹsà àti Ìkòyí, wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n àwọn tẹ́ máa ń ṣe fàǹfọ̀ ọ̀rọ̀ alálẹ̀ jù òun náà ni Ìrẹsà àti Igbọ́n. Nígbà oníṣẹ́ wá débẹ̀, ẹ̀gbọ́n wọn ní kó lọ sọ fún pé bàbá ọjọ́ wo ìní ẹ wàá kó ọmọ o. Nígbà tó ń débẹ̀ wọn ní bàbá o, àdúpẹ́ o, ọmọ yìí ti bímọ o. Wọ́n níjọ́ wo lẹ́wàá kó ọmọ àtìyá àtọmọ, ìjọ́ wo lẹ́wàá kó? Òun ọ̀gbọ́yé ìkó ọmọ jáde tí obìnrin bá bímọ inú ilé ní ọ wà, ìjọ tó bá bímọ ni wọ́n ṣèfà lọ́mọ àbọ̀ kéyìí tó bá ṣe ń ṣe lágbègbè kálukú tí wọ́n wà kọ́ ọmọ jáde tí gbogbo èèyàn wà wá. Òun á rò pé wọ́n ní kí Àrẹ̀sà wá kó ìyá àtọmọ. Nígbà Àrẹ̀sà wá, bàbá wa Àrẹ̀sà wá gbọ́, èèwọ̀ kí wọ́n á kó ọmọ tó ti lọ ilé ọkọ kí wọ́n tó wá dà padà kó wá dálé mọ́sú pé àtìyá àtọmọ sọ fún wọn pé kí wọ́n máa sọ̀hún o. Ibi tí orúkọ ti jáde nu. Nígbà tó wọ́n padà dé, bàbá ò lè wá ọdẹ sọ ni pé ó kọ́ wọn fi ránṣẹ́ pé kí wọ́n máa sọ̀hún. Àjẹ́ pé sọ̀hún ni bàbá ní kí aṣọ máa nu. Ibi tí àsìwọ́ ọ̀rọ̀ ńlọ́fà orúkọ ló fi di Ṣọ̀ún. Ṣùgbọ́n orúkọ tí wọ́n tún wá fún un ní tààràtàrà ni Ògúnlọlá Ògúndìran. Àwọn àgbà ní pé òun gangan ni Ògúnlọlá, pé bàbá rẹ̀ ní Ògúndìran. Àwọn kan ní rárá o, bàbá rẹ̀ ní Ògúnlọlá, ó ní Ògúndìran. Ìyówù kan sáàjẹ́ ń bẹ̀. Ògúnlọlá Ògúndìran ni orúkọ rẹ̀. Ṣùgbọ́n agbègbè bíi tí gbogbo àwọn ọdẹ márààrún yìí wà, mo fi ń dá wa lójú o. Ìgbọ́n ló níbẹ̀, Olúgbọ́n ló níbẹ̀.
Yóò sì yanjú. Olúgbọ́n ló ní gbogbo bẹ̀ láyé ìjọ yóò sì tẹ̀bá rí pé bá sì dé orílẹ̀ ẹgbẹ́ náà sí Ògbómọ̀ṣọ́, rí pé kò jìnnà rárá, ṣùgbọ́n ogun ìlọ́dà nǹkan rú. Nítorí náà ẹbí àwọn akọni mẹ́rààrún bí wọ́n ṣe tẹ̀dó ìní, ẹni àkọ́kọ́ òun dúró lókè elérin, ẹnì kejì òun dúró ní Ìjẹ́rù, àwọn ni oníjẹ́rù, ẹnì kẹta ní onísàpá, ẹnì kẹrin ìsàlẹ̀ àfọ́n ìlòun wà, ẹnì karùn-ún iná ẹ̀ ní Ṣọ̀ún. Ibi tó ń wà kò tí ì di Ògbómọ̀ṣọ́ o, àpélò Ògbómọ̀ṣọ́ ńgbà náà, Àjàgbọ̀n ló wà tàbí igbó ìgbàlẹ̀ ìlà ń pè é. Bí ó kálukú wọn ṣe ní ìletò wọn nu tí wọ́n sì ń ṣe àkóso ìlú ní ìgbà tí wọ́n kálukú wọn ṣe àkóso ìlú. Mo rò pé ẹ̀ ń fọkàn bá mi lọ ìtàn baba ńlá kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó goróyè là ń sọ. Gẹ́gẹ́ bí tí àwọn àgbà sọ fún wa, wọ́n ní nígbà ó bùṣe sà iná ẹ̀ ní Ṣọ̀ún Ògúnlọlá lọ́kàn sí àwọn akọni, torí pé ẹ̀mọ̀tẹ́ bá ń dáná iná máa ń rú, kálukú ọmọ múná, ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ mú iná débẹ̀ álẹ̀ ńlẹ̀ tó kọ́kọ́ múná débẹ̀ pé iná rẹ̀ gbogbo wọn fi tanná. Ọwọ́ àpèwẹ́gbẹ́ wa, ẹjẹ́ á kóra wa pọ̀ ká sì lè máa dáàbò bora wa lórí ọ̀rọ̀ sùmọ̀mí, pàápàá gbogbo wa tá a wà ń bì ẹ̀ṣọ́ ni wá. Báyìí ni wọ́n ṣe dá ẹgbẹ́ lẹ̀ tẹ́sí pé ní ẹgbẹ́ Àlóńgó. Ẹgbẹ́ Àlóńgó ni wọ́n dálẹ̀. Àwọn àgbà ní pé ọdún 1670 yóò ní pé lẹ́yìn 20 ọdún tí Ṣọ̀ún dé Igbó Ìgbàlẹ̀, Igbó Ìgbàlẹ̀ tó tulẹ̀ sí Igbó Ìgbàlẹ̀ ńlá dá ẹgbẹ́ lẹ̀ ní ọdún 1670. Tá bá wá wọ ọdún 1670 sí ọdún tá a wà yìí, ìyún ọdún 2022, ìyún ní jẹ́ pé 352 years, 352 years tá a ti dá ẹgbẹ́ Àlógó lẹ́yìn. Ẹgbẹ́ ń sì ń bẹ̀dù ní olónìí l'Ógbómọ̀ṣọ́. Gbogbo àwọn ìran àwọn ọba márààrún yìí sì ń bẹ́ńbẹ̀ tẹ́ sì ń ṣèpàdé. Ó dà pé Olúgbọ́n ti kún wọn, ó dà pé Olúgbọ́n náà bá wọn ṣe tí ń bá gbàgbé. Nígbà tí wọ́n dá ẹgbẹ́ ilẹ̀, wọ́n yan Ṣọ̀ún gbọ́dọ̀ ọ̀dọ̀ rẹ̀ náà láti máa ṣèpàdé. Ìwọ ló kéré láàrin wa, níwọ̀n ìgbà tí wọ́n sì tún ti fẹ́ ọmọ Àrẹ̀sà, ìyàwó rẹ̀ á sì máa ṣe ẹ̀wà, á sì máa ṣe ọtí ṣẹ̀kẹ̀tẹ̀. Ọ̀dọ̀ ẹ̀ wọ́n ti ń ṣe ìpàdé tó pé gbogbo wọn wọ́n sì mọra wọn. Bí ẹnìkan bá fẹ́ dé àárín wọn bẹ̀ tó bá fẹ́ kún wọn, wọ́n mọ̀, wọ́n sì ta wọn ní olóńbó torí pé alágbára ni wọ́n. Àmọ́ kí ló wá fa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Kí ló fa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Gẹ́gẹ́ bí tí àwọn àgbà sọ o, ìyàwó Ṣọ̀ún Ògúnlọlá, orúkọ rẹ̀ a máa jẹ́ Èésú Ọlá. Èésú Ọlá yà tó máa ń pè ní Lọ́rùngbẹ́kún ní orúkọ ìyàwó rẹ̀. Gẹ́gẹ́ bí táwọn àgbà sọ, apá kan ní wípé bẹ́ẹ̀ ni ẹni tó tàbẹ̀ 352 years ní ẹgbẹ́ yẹn ti dì lónìí, 352, ó sì wà lónìí olónìí. Kò sí ẹgbẹ́ tó pẹ́ tó nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ Àlóńgó, ẹ lọ sílùú Ògbómọ̀ṣọ́, ẹ láàárín òpìtẹ́ parọ́, kò sí ẹgbẹ́ tó pẹ́ tó nílẹ̀ Yorùbá, wọ́n sì ń ṣe ẹgbẹ́ náà di òní. Ìwà lè sọ o, tá a bá wá lọ sílé Èkìtì o, ẹ̀pẹ́ mọ̀ lọ sí, mò ń gbé ìwádìí ìjìnlẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkìtì láìpẹ́. Àwọn pẹ̀lúpẹ̀lú wọn ń bẹ ní Èkìtì náà, á wo ọdún tiwọn nígbà bá wá wò, tá bá wá rí, tó bá wá jura wọn lọ. Ṣùgbọ́n tí ò tiẹ̀ rújú, pẹ̀lúpẹ̀lú ti pẹ́ o, àwọn ti pẹ́, ti pẹ́. Torí náà gbogbo àwa tá a bá sì fẹ́ dá sí ìrìn àjò ìwádìí ìjìnlẹ̀ lọ sí ìpínlẹ̀ Èkìtì, ẹ lè pe òǹkẹ̀rọ mi lórí 08023687432. Ẹ ránṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ lọ́wọ́ láti lọ sí ìpínlẹ̀ Èkìtì. Ẹ rí i pé bá a ti ṣe ti ìta lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tó lọ, bẹ́ẹ̀ náà láti fẹ́ ṣe ti ìpínlẹ̀ Èkìtì. Ṣe mọ̀ pé mo sọ fún wa pé ìta pọ̀ ní Èkìtì?
Kò sì yẹ gbogbo ọmọ Èkìtì lẹ́gbẹ́lẹ́gbẹ́, lóyè lóyè ilẹ̀, ojúṣe gbogbo wa ni. Àwọn àgbà wá ní wípé ìyàwó Ṣọ̀ún Ògúnlọlá Èésúọlá ńlọ́jẹ bàbá Ìjẹ̀ṣà kan lówó. Apá kan ní rárá, pé kìí ṣe ìyàwó rẹ̀, pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló dá sí gbọ̀nràn mi lọ́dẹ lẹ́rù mọ́, pé àwọn méjì wọ́n ń jà tó dá sí i tó fi lu Ìjẹ̀ṣà Òṣùnbà ló pa. Apá kan níyàwó rẹ̀ ni, ìyówù kó jẹ́ nínú méjèèjì. Àmọ́ ìgbà tó lù pa, tọ́rọ̀ di pé ariwo ta, gbogbo àwọn àlóńgó mẹ́rẹ̀ẹ̀rin yòókù gbọ́. Kí leléyìí ọ̀pá àyàn níta fi dẹ́gbẹ́lẹ̀ ní pé ká máa dáàbò bo ìwọ ìdìwà, ká sì máa dènà ìwọ ọ̀daràn. Wọ́n bá mú ọ̀dà o, o ti ṣe ń tẹ́lẹ̀ kò sí rí o. Wọ́n ra lókun. Ṣe mọ̀ pé ìletò ìletò ni wọ́n wà ńgbà náà? Okùn tí wọ́n rà á, wọ́n fi sọwọ́, wọ́n taari ẹ̀ ẹ̀ só lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n. Láti ibi tí Ṣọ̀ún ti dáràn sí ilé gbọ́n nígbà náà, ìròpó lè ju tí èèyàn bá fi ẹsẹ̀ rìn, ìròpó lè wọ wákàtí 1 sí wákàtí 2 tí èèyàn bá fẹsẹ̀ rìn. Ká mọ̀ pé kò jìnnà púpọ̀ torí pé abẹ́ Olúgbọ́n ni wọ́n wà. Nígbà àwọn mọ̀dẹ́dọ̀ Olúgbọ́n, ọ̀rọ̀ wá di méjì. Ṣé ẹ gbàgbé pé mo ní Olúgbọ́n àti Àrẹ̀sà wọ́n jọ pààlà? Wàhálà sì máa ń bẹ lórí ọ̀rọ̀ ààlà, torí pé ọgbẹ́ tó lúgbọ́n lòún gbọ́n, ẹ̀yìn ni ọmọ fi tọ Àrẹ̀sà ni. Ìtàn kan nígbà tí Aláàfin fẹ́ bá wọn ṣe ààlà, tí wàhálà sáà ń ṣẹlẹ̀ lójoojúmọ́, Aláàfin ní tó kù tá a ṣe ni wípé ìwọ Olúgbọ́n, ìwọ Àrẹ̀sà, tó bá ti di ọjọ́ 9 òní ìtasàn, gbéra ní ẹgbéra nílùú yín, kẹ́ ẹ máa bọ̀. Ibi tẹ́ ẹ bá ti pàdé, ibẹ̀ lèmi Aláàfin ti fẹ́ bá yín sọ̀rọ̀. Nígbà tó yá, òun kálukú pé àwọn ìjòyè wọn, wọn ni ẹ̀hẹ́n. Nígbà ó di ìdájí kùtùkùtù hàì, bákùkọ àkọ́kọ́ ṣe ń kọ, Olúgbọ́n ti dìde lórí ibùsùn. Bẹ́ẹ̀ ni bàbá wa rẹ̀ sàlẹ̀, àfi bẹ́ẹ̀ ni pé wọ́n pera wọn lórí aago, àwọn náà dìde, wọ́n jọ ń rìn ín bọ̀. Nígbà ilẹ̀ ọjọ́ mọ́, ààlà iná tí Aláàfin mọ̀ iná ni wọ́n jọ pàdé. Ààlà agbede méjì ló wọ́n ti gbàgbé. Nígbà tí wọ́n jọ ríra wọn, Olúgbọ́n, Àrẹ̀sà, Olúgbọ́n ṣèbòrò pọ̀ ọgbọ́n ni, Àrẹ̀sà ṣèbòrò pọ̀ ọgbọ́n náà, ọmọ pọ́gbọ́n Olúgbọ́n rẹ̀ yìí ni ọmọ tó Àrẹ̀sà. Wọ́n jẹ́ àwọn tẹ́ máa ń jà sí ààlà. Kí ló wá dé tí mo fi yà á bẹ̀ o? Ṣé ẹ gbàgbé wípé ìyá ẹni tó dárẹ̀ yìí, ọmọ Àrẹ̀sà ni, ìní Ògúnlọlá Ògúndìrán tó dáná? Tí Olúgbọ́n bá ní kí wọ́n pa á, bó lẹ rò pé yóò sì rí lára bàbá ìyá rẹ̀ ọba? Ẹ máa dé o, ẹ máa dé o. Ṣe mọ̀ pé ogun ní ọ̀dà lẹ̀ o? Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ṣọ́ ni gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè o. Nínú ìlànà nílẹ̀ Yorùbá, capital offence ni, àwọn ò lè dá àfi kí wọ́n gbé lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìlànà nílẹ̀ Yorùbá, ẹjọ́ apànìyàn, Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè dá, pàápàá tó tó wá jẹ́ ẹ̀ṣọ́. Báyìí ni bàbá wo Olúgbọ́n ló ṣe ní kí wọ́n mú Ṣọ̀ún, kí wọ́n fi ṣọwọ́ sí Ọ̀yọ́ o. Ọ̀yọ́ ọ̀gbà náà kìí ṣe Ọ̀yọ́ tòní o, níwájú Ìlọrin lókè Jẹ́bà lọ́ọ̀ni nígbà náà. Kátó létí odò Jẹ́bà ẹni. Nígbà tí wọ́n dé ọ̀hún, wọ́n lọ, wọ́n rí àwọn ìjòyè, wọ́n rí àwọn ẹ̀ṣọ́ bàbá wa Aláàfin, wọ́n lọ gbà sínú túbú. Torọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kìí ṣe bá a ṣe ń wo nǹkan nínú sinimá ní máa ń rí. Ẹ sì rò pé Aláàfin bàbá wa ikú bàbá yèyé ṣe é rí báwọn. Àmọ́ ẹ̀ṣọ́ ni wọ́n fi inú túbú. Ó wá lọ oṣù 3. Ìyá rẹ̀ wá lọ bá bàbá rẹ̀, bá ẹgbà míì, ọmọ mi ti dáràn, wọ́n sì ti mú lọ Ọ̀yọ́, ọ̀nbẹ lọ́dọ̀ ọlọ́yọ̀ọ́, ọ̀nbẹ lọ́dọ̀ Aláàfin. Ìwá ni Àrẹ̀sà wá bẹ̀rẹ̀ sí ní rìn. Ìlọ́wọ́ àwọn afìrìn dọ́dọ̀ Aláàfin gbà ìkan máa ń bẹ nínú túbú láti bíi oṣù 3.
Lára àwọn tá à ń gbẹ́jọ́ wọn, ẹjọ́ sì tí ì kàn tí bàbá wa Olúgbọ́n ni wọ́n mú wá, Aláàfin wa ni wọ́n lọ mú wá. Gbogbo tí ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ nígbà ayé Aláàfin Àjàgbó, torí pé Aláàfin Àjàgbó ńlọ́dá àwọn garrison irú táwọn Ṣọ̀ún wà ńgbà náà, bó ṣe ní káàkiri ilẹ̀ Yorùbá tó náà ló dá oyè Kakanfò lẹ̀, bó ṣe wá ní káàkiri káàkiri táwọn èèyàn fi ń gbáradì fógun nu. Nígbà àwọn mùdé, ṣé wọ́n ni ìwọ wọn lọ́ọ́ pààyàn, ọ̀daràn ni wọ́n o, ẹ wojú ẹ̀mí ṣé wò pàkópàkó, ìyá ti jẹ́ pípa láàpọ̀ ọ̀daràn tá a bá fi wọlé ọ̀ tún mọ́ lọ pààyàn ni òfin ilẹ̀ èsì ní pé bá ti pààyàn lọ́nà ẹ̀tọ́ pípa láàpá, ìwọ lè pààyàn náà lójú ogun, ṣé ń tà náà mọ̀ ṣé bẹ́ẹ̀ nu. Ṣọ̀ún ogun lọ lọ́sàn-án ṣẹ́jú pàkó pàkó. Nígbà tí Aláàfin fẹ́ sọ pé èyí ni ìdájọ́ mi, bàbá o, kábíyèsí ikú bàbá yèyé o, Aláàfin Ọ̀yọ́ lóògùn ọ̀fẹ́ o, mo mọ̀ pé mo ṣẹ̀ o, pípa náà lẹ́ẹ̀pà mí, àmọ́ bàbá wa ó tó ṣe bí òwe o, ipá tá a wá pa ọ̀gbẹ̀rì a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ sọ ni mí, ẹ jẹ́ n kúkú ẹ̀ṣọ́. Aláàfin ní ọ̀fẹ́ ṣe kí ni, ikú ẹ̀ṣọ́ ni ẹ jẹ́ n kú. Aláàfin ní bá a bẹ́ ọ lórí náà ikú ẹ̀ṣọ́ ni, bá a ta ọlọ́fà ikú ẹ̀ṣọ́ ni, bí wọ́n lù ọ́ kú mọ̀ pa ikú akíkanjú náà ló kù, bá a jù ó dò ikú akíkanjú, bá a sì ní wọ́n dáná sun ikú akíkanjú. Bàbá irú ikú bá a kọ́ ní wù mí. Gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́ gbọ́dọ̀ láyà, ó gbọ́dọ̀ sì ní akin, torí pé ẹ̀ṣọ́ kan kì í gba ọfà lẹ́yìn, iwájú ni ẹ̀ṣọ́ ti ń gba ọfà. Aláàfin Ọ̀yọ́ wá ní kí ni tá à ń sọ oníbẹ̀ẹ́ ni ẹni tí ń pa kúkúrú tí ń pa gúngùn ẹlẹ́mọ̀ṣọ́ ọ̀bàrùbá, ẹ jẹ́ lọ kojú rẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ ní ẹlẹ́mọ̀ṣọ́, èyí tó fa wàhálà ẹlẹ́mọ̀ṣọ́ táwọn èèyàn mọ̀, wọ́n kàn gbà pé rẹ́bùlẹ̀ ẹlẹ́mọ̀ṣọ́. Aláàfin Àjàgbó lọ́jà Kakanfò lẹ̀, ẹlẹ́mọ̀ṣọ́ wà lára àwọn táwọn èèyàn gbà yí pé òun gangan ló yẹ kó jẹ́ ibi tí wàhálà ti dénú. Bí ìtàn Tìmì àti Gbọ̀ǹkà ṣe rújú táwọn èèyàn mọ bó lọ̀rọ̀ Tìmì àti Gbọ̀ǹkà ṣe jẹ́, ìjọba fẹ́ sọ ọ̀rọ̀ àwọn onílùú tàwa tá àmọ̀ tán wọn. Ìyún ló wá bí ẹlẹ́mọ̀ṣọ́ nú yín pé ìtọ́jẹ́ tóun ẹ fi fo òun. Bí ó ṣe bá Aláàfin ṣe mọ́nú tó ṣe pé gbogbo àwọn oníṣòwò tí bá ń lọ ń dá wọn lọ́nà, ọláwọn èèyàn. Aláàfin sọ sí pé tó fẹ́ ni ẹ̀ẹ́n kú kílẹ̀ pilẹ̀ ni, tó o bá fi lè lọ tó o bá bọ̀ àjẹ́ pé kú forí ẹ̀rù nu, ìmúni ti wà fún ọnu, àmọ́ kó o kú sọ̀n kò sí wá ní nǹkan kan. Àwọn àgbà wá ní wípé àtíkè kan bẹ tí àwọn ẹ̀ṣọ́ máa ń lò, ó lójú àwọn ẹ̀ṣọ́ tó ní nígbà náà. Irú ẹ̀ ní tí Gbọ̀ǹkà tó lò tó fi ṣẹ́gun Tìmì, ìyún ìyẹ̀fun àtíkè òun tó ṣe pé àwọn tó bá mọ bí ẹ ṣe ń pe ìró rẹ̀ tó láwọn bí àwọn nìjà kìíní ṣe máa ń múra wọn, tí wọ́n wé nǹkan mórí, tí wọ́n wé nǹkan mọ́ ẹnu, tó pé mẹ́nu mọ́ imú, òwò ojú nìkan ni àwọn ẹ̀ṣọ́ á máa múra bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ nípa ìlànà, torí pé iṣẹ́ àwọn ẹ̀ṣọ́ pọ̀, ìjọba fẹ́ sọ̀rọ̀ wọn ní tààràtààrà àti ta torí ẹ̀ gbé wọn kalẹ̀. Báyìí ni àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ní àṣírí tẹ̀sí mọ ibi tí Ṣọ̀ún ń lọ, ibi tó léwu. Báyìí wọ́n ṣe pè é tí wọ́n sì ṣe láàánú pé ibi tó ń lọ yìí léwu o, ṣùgbọ́n gba kínní tó wà ní àdó yìí, bóòṣe ló bóòṣe lónìí ẹ̀ ń tẹ́tí pọ̀. Nígbà wọ́n débẹ̀, wọ́n jọ jà, wọ́n jọ pitú, kò sí ìbọn ńgbà náà o, gẹ́gẹ́ bí eré tẹ́ ẹ wo, wọn ò lo ìbọn o, ọfà, ọ̀kọ̀, àdá, gbogbo ìlà fi ń jagun ńgbà náà. Báyìí ni ó ṣe ráyè lo àtíkè yìí bí Gbọ̀ǹkà náà ṣe lò fún Tìmì lọ́jọ́ sí, tó ṣe pé oorun sì gbé lọ, ó sì gé orí ẹlẹ́mọ̀ṣọ́. Nígbà tó gé orí ẹlẹ́mọ̀ṣọ́, ó gbé padà sọ́dọ̀ Aláàfin Àjàgbó. Inú Aláàfin Àjàgbó dùn pé ọba mi rẹ́yìn ọ̀tá mi, ìwọ yìí wá padà máa lọ sí agbègbè rẹ, máa lọ sí agbègbè rẹ kó o sì lọ jẹ́ olórí níbẹ̀, olórí àwọn ẹ̀ṣọ́. Olórí àwọn ẹ̀ṣọ́ ó gbé orí ẹlẹ́mọ̀ṣọ́, ògbórí ẹlẹ́mọ̀ṣọ́, Ló di Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ló di Ògbómọ̀ṣọ́. Àwọn àgbà míì ní kò tó rí bẹ́ẹ̀ o nínú ìtàn, pé kìí ṣe ìtumọ̀ Ògbómọ̀ṣọ́ nù, ṣùgbọ́n èyí tó dájú tó sì hàn jù tí àwọn èèyàn fi ọwọ́ sínú. Ìtàn ìdílé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba wa Mahud Ọlálékan, Sẹ́nitọ́ Ọlálékan Balógun, Olúbàdàn tuntun tó goróyè ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 yìí ní àyájọ́ ìjẹrin iná ni à ń sọ. Apá kìíní ni àtìgbọ́ yìí, ìtàn bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ìpàdé tún di ọ̀la, a sì ń pè fún gbẹ̀yìn ọmọ Ìbàdàn pátá, èyí náà ṣe agbátẹrù àwọn apá tó ń tẹ̀léra wọn yìí. Ẹ tẹ́ bá fẹ́ kàn sí wa, ẹ kàn sí wa lórí WhatsApp lórí +2348023687432. Bákan náà ni ká má sì gbàgbé nípa ti ìwé tí a ní kí a bá wa bu ọwọ́ lù. Ẹ lọ sí láti pin síbẹ̀, www.òmìnirayorùbá2022.org ìní kí ẹ jẹ́ ká lọ láti bu ọwọ́ lu ìwé nípa òmìnira ilẹ̀ Yorùbá. Ó rọrùn púpọ̀, ó rọrùn púpọ̀. Ẹ̀yin náà rí la pin síbẹ̀, ẹ jẹ́ káwa náà copy ẹ̀, ẹ jẹ́ àfi ṣọwọ́ sáwọn èèyàn. Ojúṣe gbogbo wa ni kílẹ̀ Yorùbá ká bọ́ nínú oko ẹrú, ká sì wà ní òmìnira. Ọ̀rọ̀ ọjà kọ́, ọ̀rọ̀ à ń kókùmọ̀, à ń kàdá kọ́, ọ̀rọ̀ lọ síwájú ilẹ̀ Yorùbá ni à ń sọ. Tó mo kí ọmọdé o, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn, pàápàá mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjí Lukman tó kí Oníbùdó àti Alhaji Ismail Adesina tí wọ́n ṣe agbátẹrù ìtàn tí à ń gbọ́ yìí. Àwa náà jẹ́ ká bá wa dá sí i títí ọ̀la tá a tún pàdé. Èmi á máa ní ejò kò ní rọ́ọ̀rù rè pé láyè kó dúró. Ire o.
Ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ó pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò.